أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
استقيموا واعتدلوا وصلوا. الله أكبر.
الله أكبر.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. إنا أعطيناك الكوثر. فصل لربك وانحر. إن شانئك هو الأبتر. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
Ti fẹ́ gbé bá owó láàrin. Mo wá pe àwọn méjì kan lọ́sẹ̀ tó kọjá pàtó àwọn tí ó gbà mí lẹ́kọ̀ọ́ bàbá yìí mọ́mọ́ àtọ́lẹ́tì wa nídìí owó ó ta yìí nídìí bíi 7 to 8 million làwọn ní láti parí ẹ̀.
Ọ̀yá, gbómi kúrò bẹ́ẹ̀.
Wọ́n lẹ ẹyẹ ìpèyàn méjì. Wọ́n á pe àwọn méjèèjì. Àwọn méjèèjì sí l'Ógbómọ̀ṣọ́. Mo ní ẹ wá sí Ògbómọ̀ṣọ́ ni o. Ẹ wá wo ohun tí mo fẹ́ kẹ́ ẹ ṣe. Ìkan wà ń lù kan báyìí, ìkejì wà ń lù kan báyìí. Àwọn méjì wá sọ fún mi lọ́tọ̀ọ̀tọ̀ pé bàbá ìmọ̀ á wà. Ẹnì kìíní ló wọ́n wà, ẹnì kejì náà ló wọ́n wà. Ẹnì kìíní ti wá wá. Nígbà tó wá ní fásitì yẹn, àwọn náà rí bá ẹnjìníà ló múra rẹ̀. Ó ní pé owó tí àwọn oníṣẹ́ yẹn lọ́wọ́ tí wọ́n ṣe làwọn ṣe fún owó tí. Ẹni yẹn dẹ̀ fún wa ní ₦5 million. Ẹ o, Ọlọ́run ìfẹ́ Ọlọ́run tó fi sí mi láà tí mo fi ń wí táwọn yẹn fi ń gbà wọ́n yọ kú ọdún. Ẹ o, wọ́n sì máa ₦5 million. Ẹnì kejì náà ti wá wò ó. Òun ẹsẹ̀ ẹnjìníà, ṣùgbọ́n pàtó ń bọ̀ ọgbà ẹnjìníà lọ́wọ́. Ó ò lè gbá àyànmọ́ láyé tá a wà yìí. Ó ò lè lu jìbìtì náà. Ṣe dáadáa tó dáadáa táwọn èèyàn bá rí pé n tó ń ṣe ó dáa. Wọ́n lè rí pé kì í ṣe pé òun dá àwọn èèyàn máa ṣe. Àwọn tó fẹ́ ṣe tọ́lọ́hún pọ̀ l'Ógbómọ̀ṣọ́. Àwa àfa àdèmí náà dáadáa. Kọ́lọ́hún tún wá ṣe ní àdáa ni. Àwọn tí wọ́n fẹ́ ṣe tọ́lọ́hún pọ̀ lọ́mọ Ògbómọ̀ṣọ́, wọ́n dẹ̀ ready àti ṣe. Wọ́n ní wọ́n ready o. Wọ́n lè rò pé wọ́n yìí náwó. Wọ́n máa ń ná owó dáadáa sẹ́sìn láwọn àyè tí kálukú wọn wà. Tó bá débi tó wọ Ògbómọ̀ṣọ́ mi wà wà á wò bẹ́ẹ̀. Mo délé ọmọ Ògbómọ̀ṣọ́ kan ní Kánò. Mo ní ẹ̀ẹ́ ṣé wọ́n mọ̀ lé eyín? Wọ́n ní bàbá ìmọ̀ mẹ́sẹ̀ ṣàdúrà fún wa. Ṣé kò tó wá ti yé ni? Ṣé wọ́n gbọ́dọ̀ mọ̀ lé eyín? Ọlọ́run tó tún wa ṣe wọ́n wá tán. Ṣùgbọ́n mi wá ti sọ fún wa pé kò sẹ́ni tí ń ranjú mọ́ ń bí. Gbogbo àwọn alágbára tí wọ́n máa ń ranjú mọ́ èèyàn náà rò bá wọn lágbára. Àwọn kan ti kú. Àwọn tó wà láyé wọ́n ti dọ̀lẹ. Wọn ò lágbára kankan. Ọmọ mi ní ìdápara o. Ẹnìkan tó ní oògùn kan tó lè fi ṣe èèyàn bá Ògbómọ̀ṣọ́ yìí ò sí. Kò sí tó bá wà lóde. Yóò sọ fún mi o, l'Ógbómọ̀ṣọ́ yìí pé mo lóògùn, mo ní nákàlí, mo ní kàkàlí, a ní tíà, a ní kíní kan, bá a bá sà, ọmọ ẹgbẹ́, bá a bá ní ó kú, Jáde. Kò sí wọn ò fẹ́ bá ní sùn.
الله أكبر.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا